Fẹ́lifẹ́li.
Ìròyìn tó ń gbóná yàjóyàjó.
Àwo tí ẹ wá.
Mo wà.
Adúpẹ́ náwó Ọlọ́run lè dùn mọ́ ẹ̀ bám lè dùn mọ́ ẹ̀ mú wa lọ náà lórí ètò ìròyìn gbóná fẹlifẹli. Ó tún wù ú nínú àìnú ẹ̀ tún dá wa padà ní títí òwúrọ̀ yìí. Á kí dédé àwọn olólùfẹ́ wa pátápátá fi àmọ̀ kúbọ̀ sórí ìròyìn ìyẹ́gbóná fẹlifẹli àti Èyí èkó lálá ẹ o.
ìròyìn tó ń gbóná yàjóyàjó.
Ó kọ́ tèmi ọmọ wọn ṣe olúwa ṣeun lè jalè dínkù èmi nìyẹn kí wọ́n fi àmọ̀ kú ojúmọ́ ní o. Ó kọ́nù kejì mi.
Ó kọ́ tèmi ẹsẹ̀ ọmọ wọn Ọ̀dẹ́dọ̀kan Àìsáyà fi pé eku ojúmọ́ ní o.
Ó tiẹ̀ sọ bẹ́ẹ̀ mọ̀mọ́ ṣe pé òun wọ́fọ̀ nífi ẹ̀ wò mọ̀ ìyá tó náà dé tẹ̀ gbé tó fi mọ̀mọ́ wọ̀ ẹ́ ṣe tèmi sáré àṣebàyè òun ni àti gbọ́n ẹ̀ yìí o. Akúbọ̀ náà lọ tèmi bẹ́ẹ̀ o. Mo ní ìwé ìròyìn yóò tẹ̀lé mi wá, Punch tẹ̀lé mi wá, Vanguard tẹ̀lé mi wá, Daily Post náà tẹ̀lé mi wá, Comic kíye tẹ̀lé ẹ wá.
Ìwé ìròyìn méjì lèmi náà kó wá sóde lónìí, ìwé ìròyìn Punch àti ìwé ìròyìn Vanguard lọ́ba ń wá sóde. Ẹ̀jẹ̀ kọ́kọ́ mú kókó kan tí ń bẹ lọ́dọ̀ mi hàn yín kí n kọ́kọ́ fi tó yín létí náà. Sórí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó mọ̀ ti dẹnu kọlẹ̀. Ẹnìkan ló sọ bẹ́ẹ̀, Bill Gates onófọ̀rọ̀ léde bẹ́ẹ̀ o, ó lọ́rọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ti dẹnu kọlẹ̀.
Àwọn ni yóò ṣe àpáta òun mọ̀ tí mú òun mọ̀ tí la ṣe pàdé pò pẹ̀lú àwọn ọmọ ìpínlẹ̀ Ẹdó yórí òkè òkun o. Ó di gíyàn wọn o, ó wàá ṣèlérí o, ó fi ìjọba gidi mo di àṣẹ yìí o.
Sórí ìpàdé táwọn ẹgbẹ́ òṣèlú PDP fẹ́ ṣe, wọ́n mọ̀ ti sùn síbòmíì nítorí Wike tó jẹ́ mínísítà fún olúùlú ilẹ̀ wa.
Omi yàlí àgbà yíyà ṣọ́ọ̀bù òun ni mọ̀ ti mú un tó ti pa àwọn ènìyàn 68 yìí ò ní Kánò àti Jigawa.
Sórí igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Shettima ló jẹ́ pé ó ti lọ wo owó kan tó tó bíi 115 tó jẹ́ pé wọ́n fẹ́ lò fún West African container ẹ̀yún fún támínà àwọn nípínlẹ̀ Rivers.
Ọdẹ kan ló ń dó òun ní ọwọ́ ṣìkún àwọn ọlọ́pàá dọ́mọ̀ tí báyìí òde ti mú o ló ti rírá ló lérò bí ó ti ṣe mú un tó ti ṣe yin àbọ̀n lù ọdẹ ẹgbẹ́ ẹ̀ yóò pé fi ẹ̀ẹ́jọ mú ẹ̀ẹ́jọ ṣe ẹ̀ẹ́jọ pa ẹ̀ẹ́jọ kọkọ síbọ̀ kan náà ẹ̀ fẹ́ obìnrin kan náà rival.
Àsìta àbọ̀n àbí ó déédéé ta sí i.
Ó yin àbọ̀n, ó yin lù ú nógo bẹ́ẹ̀dì nógo bùsùn níbi yìí òun àtobìnrin ìdánra.
Bí wọ́n ti jọ ń sórí àbúrè ọmọ ní àwọn tí ó ti rán sóhun àwọn 29, ó lóun ò ní gba ẹ̀bẹ̀ wọn ò toró ní àwọn ọmọ òun ni ó lóun ò ní gbà o.
Àkọlù tuntun nẹ́nẹ́ yìí hàn ṣe sí Plateau, ó mọ̀ ti gba ẹ̀mí àwọn ènìyàn o.
Sórí àwọn ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mọ̀ láwọn ọ̀nà òun, wọ́n láwọn ó tiẹ̀ pa òun ni èyí tóun bá fi ara jìn fún àwọn tí wọ́n ń wọ̀ òun ní Britain.
Kóńgàn ẹ̀ ṣe fún.
Àbí?
Ṣé wọ́n rí wọn àwọn yóò ṣe lága kan lóye kan ní ẹgbẹ́ òṣèlú PDP, àwọn agbébọn àwọn mọ̀ ti jí gbé ní Ọ̀yọ́.
Wọ́n jí gbé.
Àwọn ti jí gbé o.
Hey, Elédùmarè o. Sórí àwọn ọlọ́pàá ń lọ́jọ́ yìí pé látàrí àwọn kan tí wọ́n náà ń gbé ohun kan tí ò tọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ṣe ìkìlọ̀ tó kójú òṣùwọ̀n fún ọ̀yàn nípìnlẹ̀ Port.
Kòmíìkì lérò ọ̀fọ̀ ètò epo pẹntiró yẹn pẹtiróòlù yóò tún mú un tó tún mú un tó tún gbówó lérò bẹ́ẹ̀ yìí o. Ṣé o rí àwọn ọlọ́kadà lè máa wá lí kẹ̀kẹ́ wéèrò mi?
Mò ń gbọ́.
Lí kẹ̀kẹ́ màá wá mi ràn yín òtò ìdó mọ̀ fi bóyá lí kẹ̀kẹ́ lójú lẹ́sẹ̀ méjì, lí kẹ̀kẹ́ lẹ́sẹ̀ mẹ́ta màá wá àti àwọn ilé alùpùpù àti àwọn ilé mọ́tò àwọn mọ̀ títò àwọn mọ̀ ti bẹ̀rẹ̀ sí pa ẹwọ́ lérò bí ẹ̀hún dédédé bó ṣe ṣe kí n tún gbówó lérò gógó àgàgà epo yìí o àwọn àtò yìí ní Kaduna.
Sórí ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú APC wọ́n máa ń fi ọ̀rọ̀ gbára wọn lórí pẹ̀lú bí ẹgbẹ́ òṣèlú PDP ṣe ní látàrí ètò ìdìbò gómìnà tí wọ́n fẹ́ dì nínú oṣù kọkànlá nípínlẹ̀ Ondo, wọn lé ẹgbẹ́ òṣèlú APC láwọn fẹ́ dárúgúdù lẹ̀, wọ́n ní ẹ̀yìn ẹjẹ́ mọ́ dán wò.
Ìjọba ìpínlẹ̀ Èkó mọ̀ ti fi dandan àfi ńlá fi àwọn olú yìí hàn kọ́ síbi yìí àwọn omi dé gbọ́ wọ́n fi dédé pàpátá òun ní ṣe kí ìyẹn yẹlulẹ̀ òun àgóhùn kónà.
Ọ̀dà. Ìròyìn kan tó ní látàrí ọ̀rọ̀ epo tó wọ́n gógó lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn oníkẹ̀kẹ́ mọ́rúwá nípínlẹ̀ Kaduna wọ́n mọ̀ ní ọmọ ṣeéṣe káwọn da iṣẹ́ àwọn dúró pẹ̀lú bí epo ṣe gbé owó lérí.
Àwọn tó dùn ṣe álẹ̀. Ṣé o ní ìpínlẹ̀ Imo, ẹgbẹ́ ìṣèlú APC ẹ mọ̀ tí mú èsì ti ìdìbò ti lábẹ́lí ìyíyàn ṣe ẹ mọ̀ tí mú léde o, ọ ní ó ṣe lága ẹgbẹ́ náà ìbèrè òun ní ò fọ̀ bẹ́ẹ̀.
Sórí ní ìpínlẹ̀ Èkó ó ṣeéṣe kan da iléeṣẹ́ tí wọ́n mọ̀ po oògùn òyìnbó kan dá lẹ́yìn nípínlẹ̀ Èkó.
Lérò ọ̀fọ̀ ètò ààbò, àwọn agbébọn àwọn mọ̀ ti pa ọlọ́pàá, àwọn dẹ̀ pa àwọn ọlọ́dẹ fìjìláńtẹ́ méjì ní Imo.
Sórí wọ́n ẹ̀sẹ̀ dojú ìjà kọ ara wọn tó sì jẹ́ pé àwọn ènìyàn kan wọ́n fara pa ẹ̀yìn nípínlẹ̀ Plateau ní àwọn ìgbèríko kan nípínlẹ̀ Plateau.
Ọwọ́ ṣìkan ọlọ́pàá ti bá ọmọkùnrin kan yìí ó ṣe ọmọ ọdún 37 o lérò bí ó ṣe kíyìn bó ṣe la jí adarí kan gbé ní Ẹdó.
Sórí nípa ti ọ̀rọ̀ pẹtiró tó gbórí sókè lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ẹ̀ka NACCIMA àti LCCI àti ẹ̀ka NECA wọ́n ní ẹ mọ́ ẹ fọkàn balẹ̀, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìní ó pèsè lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Ṣé òyìn ti kú ẹ̀dọ̀ àbò títán?
Ìròyìn ti kókó ti tán lọ́dọ̀ tèmi, á jẹ́ pé ẹja gbọ́ ìpolówó ọjà láti inú ilé agbára.
Ṣé kókó ti tán àbò
Ẹ fún wa ní ìpolówó ọjà láti inú ilé agbára o.
Ìpolówó ọjà ọ̀ṣẹ́.
Bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ lámútọ̀ yín wá látọ̀dọ̀ Adijo Electrical Company tó mọ̀ nípa iṣẹ́ mọ̀nàmọ́ná electronic ọlọ́kan ọ̀jọ̀kan, àwọn tí ń finá dára sínú ilé tán finá dára sáárín ìlú. Adijos Electronic. Oh yes, Adijos Electronic Services, a well-known electronic company that give the best electrical work, and we work interstate in Nigeria and outside the country. Bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ náà mú tọ̀ yín wá, àwọn Adijos, gbogbo aláfíà yé ènìyàn pátápátá tó fẹ́ finá dára sínú ilé wọn. Adijos ní ẹ̀ kàn sí o. Adijos ló ń bá ní ṣe náà inú ilé, iná ọ́fíìsì, iná church, iná hall, kódà iná agbègbè yín, Adijos ní ẹ̀ kàn sí. Let's add more beauty to your house with different types of light of all types. Ìpínlẹ̀ Èkó náà fi kalẹ̀ sí o, ọ́fíìsì wọn rèé: Number 5 Baálẹ̀ Street, Láfíàjì Community, tó wà lọ́nà Orchid Hotel ní Lẹ́kí nípínlẹ̀ Èkó. Ẹ lè pe olùdarí iléeṣẹ́ ọ̀hún, Director Engineer Adépìtẹ́ Joshua, sórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí: 08164214137 tàbí 08136714796, tàbí kẹ́ ímeèlì wọn lórí adepiteoneelectrical@gmail.com. We are the light of the world. Adijos, ọ̀gá nìyẹn jọ̀ọ́ jọ̀ọ́ jọ̀ọ́.
Ẹ káàbọ̀ padà láti inú iléeṣẹ́ Adejos Electrical. Ẹ̀yin náà kàn sí akẹ́ ẹgbẹ́ iṣẹ́ ilé yín fún ọ. Ìròyìn kan rèé tí mo ní ìjà kan tó ṣẹlẹ̀ ní ìgbèríko kan ìyún ní ìpínlẹ̀ Plateau. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló mọ̀ farapa ní abẹ́ ìjà ọ̀hún nípínlẹ̀ Plateau, èyún ní Jos ní ìjà ti ṣẹlẹ̀ lọ́jọ́ Ṣẹ́gun ọ̀sẹ̀ tá a wà yìí o, èyún ní agbègbè Dáfo tó wà ní agbègbè ìgbèríko Kwatasi, níbi tó jẹ́ pé àwọn èèyàn mọ̀ fi ara pa èyún ní ìpínlẹ̀ Plateau. Wọ́n ní kò kéré tán bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé ẹ̀mí wọn bọ̀ o, tí ọ̀pọ̀ èèyàn sì fi ara pa lábẹ́ ìjà tó wáyé ní ìpínlẹ̀ Plateau, níbi tí wọ́n ti ní àwọn jàǹdùkú kan wọ́n kàn sí agbèríko ọ̀hún tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu àwọn ènìyàn wọn. Lọ́pọ̀lọpọ̀ ènìyàn ló fara pa mẹ́ o. Tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, tẹ́ fẹ́ gba ẹ̀kúnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ tòní.
Lérò ọ̀fọ̀ ètò ìdìbò ti ìpínlẹ̀ Èdó, àpáta ọmọ tí la ṣe ìpàdé pọ̀ ọmọ tí mú ó ti bá àwọn ọmọ ìpínlẹ̀ Èdó yóò rí òkè òkun ọmọ tí bá wọn ṣòpàdé pọ̀ ó rẹ̀ tí mú mo rí bẹ́ẹ̀.
Ọ̀dà.
Kí mi bá rí bẹ́ẹ̀ kí mi fẹ́ kó òyìn wá kó ẹ̀kẹ́. Ó mọ̀ ti ṣèlérí o, ó fọ̀ fi ìṣèjọba tí òun yá san o. Ọ̀nà yìí yóò ṣe lùdíje ìnágbẹ́gbẹ́ òṣèlú Labour Party òun ní mọ̀ tí mú ní ìpínlẹ̀ Èdó yẹn, ìyákùn ẹ̀ Olúmídé Àpáta, òun ní mọ̀ ti ṣùlérí o, òye fọ̀ fi ibẹ̀ yìí o, òye fi yín àkọ́kọ́ ná yín àwọn omíyàlé àgbáyà ṣọ́ọ̀bù yóò ṣẹlẹ̀ sẹ́wọ̀n agbègbè kan níbí ní òye fọ̀ fi yín mo di àrífi àmú àfẹ́ ṣe sí ń o, òye fọ̀ yìí o, òye fọ̀ fi bẹ́ẹ̀ yìí o, òye fi ìṣèjọba ẹ̀ òdán bá lè dìbò kòun díò fún àwọn bá lè wọlé o, ó fi ètò ìjọba ní ìpínlẹ̀ Èdó yìí pé fi iye mọ̀ sí yìí àmú díhàn dédé ká pàṣẹ láì fi àwọn yorí òkè òkun dáńṣọ́ ọmọ ìpínlẹ̀ Èdó dẹ́ẹ̀ bá náwó sí o, ìyẹn ìmọ̀ ní pàṣẹ náà òun mọ̀ fọ̀ yìí ní town hall onígàn ṣùpàdé pọ̀ pẹ̀lú wọn ní United States of America yẹn USA o, ó ìfọ̀ fi èèwà kaba wọn ọmọ ìpínlẹ̀ Èdó ìyórí USA dẹ́mú dáhùn rí bẹ́ẹ̀ bá wọn ṣe òpàdé pò èèwà kàmú dá wọn lójú òfin àkàwá o, ó fi díyàn bá lè mú dáhùn bá lè dìbò kò ń wo díyàn wọlé gẹ́gẹ́ bí ṣe gómìnà ti ìpínlẹ̀ Èdó ó fi àkọ́kọ́ yìí ìgbéga ìtẹ̀wá ìlọsíwájú ìyàmbá ìpínlẹ̀ Èdó yíyẹ̀dẹ̀ sùn yìí gómìnà ìpínlẹ̀ nìyẹn òun odò bá dà gómìnà yíyẹ̀sùn yìí ìjọba ọ̀dà ṣe o tó pẹ́ fi ní àwọn yorí ìlú USA náà ṣe ọmọ ìpínlẹ̀ Èdó yìí tó pẹ́ fi àwọn gan fún àwọn dé tí wọ́n dá di sí o, ó fi ṣẹ́yìn jọ àṣe ìjọba náà àpáta mọ̀fọ̀ yìí ó fi ìdààmú tí ẹ̀mí kan ìyẹn ó fi o ní títí òun o, ó fi ìdààmú bá lè dà gómìnà ti ìpínlẹ̀ Èdó ìyẹn ṣe gudugudu méje àti yàyà mẹ́fà tó bá ìfẹ́ kà kúrò nínú ìwé Vanguard ibẹ̀ ń ra yìí.
Sọ̀rọ̀ látàrí ọ̀rọ̀ epo pẹntiró tó gbé owó lérí òun, àwọn ẹ̀ka kan rèé, NACCIMA, ẹ̀ka LCCI àti ẹ̀ka NECA, wọ́n ní kí àwọn èèyàn mọ̀mọ́ ba ọkàn jẹ́ wípé torí pé iṣẹ́ àti ọrọ̀ ajé ní ọrọ̀ epo ọ̀hún ló ń hàn léèmọ̀ lórílẹ̀‐èdè yìí. Nípínlẹ̀ Èkó, àwọn the Nigerian Association of Chambers of Commerce Industry àti àwọn mines àti agriculture, mines and agriculture, bákan náà àwọn ẹ̀ka Lagos Chamber of Commerce and Industry, LCI, àti Nigeria Employers Consultative Association, ìyún NECA, àti àwọn ẹ̀ka kan ni wọ́n ti sọ̀rọ̀ lánàá nípínlẹ̀ Èkó tí wọ́n ní sẹ́ẹ̀rì ọ̀rọ̀ epo pẹntiró tó gbówó dé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, bó tilẹ̀ jẹ́ pé ó ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa ṣẹlẹ̀ nípa iṣẹ́ àti ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí. Wọ́n sọ nú ọ̀rọ̀ tó jáde lẹ́nu wọn lánàá, wọ́n ní sẹ́ẹ̀rì àwọn tó jẹ́ olùpín epo nípínlẹ̀ Èkó àti àwọn tó ń pín epo ní agbègbè ìpínlẹ̀ Èkó, sẹ́ẹ̀rí àwọn depot tó jẹ́ pé wọ́n ti ń ta epo ìlọ́jẹ́ pé àwọn bíi 35.2% àti táwọn kan sì ń ta epo wọn ní ₦960, èyún 1,000 dín péréje ní lítà kan nù. Wọ́n ní táwọn kan sì ń tà ní ₦710, 1,000 dín lèyún náà, èyún ní lítà kan. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ percentage wọn ní lọ bí 12.3%. Wọ́n ní pàápàá jùlọ àwọn kan ta tiwọn ní 855 ní lítà kan nù o. Wọ́n ní àwọn retailer ní gbogbo àwọn táwọn ń sọ ọ̀hún, tó sì jẹ́ pé ó kò jẹ́ kí ọ̀rọ̀ iṣẹ́ àti ọ̀rọ̀ ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà tẹ̀ wájú. Wọ́n ní bákan náà, àròyé àti ọ̀rọ̀ táwọn gbọ́ ni pé láìpẹ́ láì jìnnà o, epo pẹntiró ìyún lítà kan yóò dé 1,000 náírà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní kó tiẹ̀ wá tó di kó di ìgbà náà ná. Wọ́n ní ẹjá wọn kọ́ bá àwọn ẹ̀ka NNPC sọ̀rọ̀, nítorí wípé wọ́n ní ní ìpínlẹ̀ àwọn pé iye tí wọ́n pè ní ₦895 nìyún ní lítà kan, tó sì jẹ́ pé àwọn ẹ̀ka NNPC kọ̀ọ̀kan àwọn kan ń tà á lówó tó dé sí iye wọn, tó sì jẹ́ pé percentage wọn lọ bí 54.3% èyún tí wọ́n fi ń ta epo ọ̀hún. Wọ́n láwọn kan ń ta epo wọn ní 580 ní lítà kan. Wọ́n ní nígbà kan nú o, wọ́n ní gbogbo àwọn ibi táwọn wá kàn sí, wọ́n ní àwọn ibi tí àwọn kàn sí tó jẹ́ ibùdó ìta epo, wọ́n ní iye owó epo àwọn kan mọ̀ gbówó lérí débi pé ó ràn kò ran ọrọ̀ ajé àti ọ̀rọ̀ iṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ní kò ràn lọ́wọ́ o. Wọ́n ní àwọn agbègbè táwọn tẹ̀ sí bíi Ìbẹ̀tò àti agbègbè Apiẹ́kì, wọ́n ní gbogbo àyè tí wọ́n ń ta epo wọn ní àwọn ilé epo ọ̀hún ní bíi ₦960 ìyún ní lítà kan. Wọ́n ní ẹ wò ó, tẹ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ nú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ tòní, torí ìròyìn pọ̀ ń bẹ òtórí àkókò wa.
Ní Jigawa àti Kano, òun ni à ń fi omíyalé àgbáyà ṣọ́ọ̀bù bẹ́ẹ̀ ó mọ̀ ti pa àwọn ènìyàn yóò ṣe 68 ní Kano àti Jigawa o. Gẹ́bí sàmúlẹ̀dẹ̀ àìfọ̀fi ẹ̀yìn àwọn alẹ̀ ìyẹn 12,000 acres ẹ̀ òun náà òjò tó mọ̀ tí mú tó mọ̀ ti wẹ̀ lọ yìí o, ẹ̀ ohun yìí à ń gbìn sí ibẹ̀ ní Jigawa àti 976 acres ní Kano, òun ni òjò dédé tó mọ̀ tí mú tó ti wẹ̀ lọ yìí, òun àgbìn òun àwọn àgbẹ̀dá ń gbìn dédé. Àìfi ẹ̀yìn àwọn èèyàn 15,000 àwọn ní òjò ní omíyalé àgbáyà ṣọ́ọ̀bù tó ṣe ṣíbáṣìbò yìí o ní Jigawa. Àìfi ní Kano, àìfi àwọn 313 yìí àwọn àfi ẹ̀ ní Kano ẹ̀yìn èdè ní àwọn ènìyàn yóò ṣe 68 o, yóò pé fi àǹtí mú náà ti pàdánù ẹ̀mí wọn o lérò omíyalé àgbáyà ṣọ́ọ̀bù o. Ìyí ó jẹ́ pé fi ó ṣẹlẹ̀ ní Kano ní àti ní ìpínlẹ̀ Jigawa o náà ti gìyí òjòdó ti bẹ̀ ò náà ti July. Gẹ́gẹ́ bí ṣe hàn léde àìfọ̀fi ọ̀nà yóò wá mú àfi ẹyọ fọ yìí o ẹ̀yìn nígì yìí àmú òun àrí àwọn yìí àrídà rí tọ́ka sí ẹ̀yìn òun ni ó ṣe nígì yìí òjò ní dóbẹ̀ sí mú dóbẹ̀ sí rọ̀ yìí o lè pé fi àwọn ènìyàn dàn bẹ́ẹ̀ sí mú dàn kú òdi omíyàlí àgbáyé ṣọ́ọ̀bù ló pa wọ́n o. Àwọn wà fọ yìí o, àwọn yẹn ṣe kúbúrásì ó wà mú ìdíṣẹ̀lẹ̀ ní ó wà múlẹ̀ o nígì báwọn lóyìnbó báwọn tò ní Kánò o. Ó fọ fi omíyàlí àgbáyé ṣọ́ọ̀bù yìí yìí ó ní pé fi àwọn ewu 156 ìyẹn jákèjádò ìjọba ìbílẹ̀ 21 yíyan nínú ìpínlẹ̀ nẹ̀ fi àwọn ènìyàn tí mú dáhùn ti pàdé dáhùn ti mú dáhùn ti di omi tó ti mú tó ti ṣọṣẹ́ ń yìí o. Láti fọ̀ fi àwọn ènìyàn yìí ṣe 135 àwọn ènìyàn pé fi àwọn láì gan àní ọgbẹ́ o. Gẹ́gẹ́ bí ṣu àmúlédè àyẹ̀fọ́ o, àyẹ̀fẹ́ omíyàlé àgbáyà ṣọ́ọ̀bù yìí ẹ̀yọ́ ti mú ẹ̀yìn àwọn olíyìí ń bàjẹ́ ó ṣe 5,280 o lè pé fi àwọn ènìyàn pé fi òdì ti sọ wọ́n dà ọ̀nà ilé ṣìbáṣìbòye ní olímọ̀bẹ́ wọn ṣe 31,818 àmọ́ àmúlédè àyẹ̀fọ́ fi bẹ́ẹ̀ yìí o. Àyẹ̀fi omíyàlé àgbáyà ṣọ́ọ̀bù àyẹ̀fi ó ti mú ó ti gbà 37 states o. Gẹ́gẹ́ bí ṣùgbọ́n léde àyẹ̀wò àtòbí wọn fi ẹ ṣùgbọ́n ṣáì wíwá rí àwọn oko wọn ń yíyan gbẹ̀ àwọn àgbẹ̀ àyẹ̀fọ́ fi ẹ wọ́n ẹ 12,000 acres ẹ òun náà ó jẹ́ pé fi òjò ló ti mú un ló ti wọ ẹ̀nà lọ yìí o. Àyẹ̀ fi bẹ́ẹ̀ yìí o, àyẹ̀ fi ẹ̀wọ̀n yóò ti kú, àyẹ̀ fi àmúlẹ̀dẹ tó bá fẹ́ ká ẹ̀kúrẹ́ ìròyìn ká lọ sínú ìwé Vanguard ibẹ̀ ń ra.
Sòrí nípínlẹ̀ Ondo, ẹgbẹ́ òṣèlú PDP àti ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti ń bára wọn fi ọ̀rọ̀ gbá ọ̀rọ̀ látàrí bí wọ́n ti ní ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú bí ètò ìdìbò ìpínlẹ̀ Ondo ṣe wáyé ní ọjọ́ 16 oṣù kọkànlá ọdún tá a wà yìí. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC náà ń gbà á lérò láti dá wàhálà àti àsọ̀ọ́lẹ̀ o, èèyàn látàrí bí ìbò ọ̀hún bá pé ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní wọ́n tiẹ̀ ti ń kó àwọn kan jọ wípé kí wọ́n jẹ́ kánkọ̀sì tí ọmọ dárúgúdù lẹ̀ nípínlẹ̀ Ondo. Sọ̀wárí ẹgbẹ́ òṣèlú PDP nú ọ̀rọ̀ táwọn wá ń sọ jáde tó ń jáde Láti ẹnu ẹnìkan tó jẹ́ ọmọ ẹgbẹ́ wọn, èyàn nínú ẹgbẹ́ òṣèlú PDP, ẹni tó jẹ́ publicity officer wọn, òun ló fọ̀rọ̀ òun léde, èyàn Ayọ̀ Fádákà. Òun ló ní nípa ọ̀rọ̀ táwọn ń gbọ́ òun ni láti ẹnu àwọn akọ̀ròyìn ni wípé ẹgbẹ́ òṣèlú PDP APC wọ́n láwọn fẹ́ dárúgúdù lẹ̀ lásìkò ìdìbò nípínlẹ̀ Ondo. Ó ní òun tí àwọn tiẹ̀ wá pe ẹni tó jẹ́ ààrẹ wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà pé kó wá kìlọ̀ fún wọn o, pàápàá jùlọ kó kìlọ̀ fẹ́ni tó jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Ondo, Gómìnà Lucky Orímisàn Ayédàtiwa, látàrí bí wọ́n ti ní wọ́n fẹ́ dárúgúdù àtàsọ̀ọ́lẹ̀ nípínlẹ̀ Ondo lákòókò ètò òdìbò gómìnà. Wọ́n ní ẹjẹ́ mọ́ dánrú ẹ̀ wò. Wọ́n nítorí wípé ọ̀rọ̀ táwọn ń gbọ́ ọ̀hún, àwọn ò fi tó ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn ò fi tó wọn lẹ́jọ́ lẹ́yìn létí, àwọn ò sì fi tó ààrẹ létí gáwọn ti sọ lẹ́ẹ̀kan. Wọ́n nítorí wípé wàhálà tí àsọ̀ tán fẹ́ dálẹ̀ nípínlẹ̀ Ondo lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ondo, wọ́n láwọn ọmọ wàhálà tán fẹ́ kó jáde lábẹ́ rẹ̀. Wọ́n ní sẹ́ẹ̀rí ọ̀rọ̀ táwọn fi ń léde ọ̀hún, àwọn tiẹ̀ ti kọ ìwé ránṣẹ́ sí ẹni tó jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Ondo, ìyún Lucky Ayédàtiwa, wípé kó jẹ́ ṣe ìkìlọ̀ kún àwọn tó jẹ́ àwọn ìgbìmọ̀ àti ẹ̀ka tí wọ́n kó jọ láti dá wàhálà lẹ̀, ìyún látàrí ètò ìdìbò tí ó wáyé ní ti gubernatorial election, yún ètò ìdìbò gómìnà tó jẹ́ wípé wọ́n ti ń gbáradì láti kó àwọn kan jọ tí wọ́n máa jẹ́ jàǹdùkú láti máa dá wàhálà lẹ̀ nípínlẹ̀ Ondo. Wọ́n ní ẹ̀ẹ̀kan jẹ́ sanra wọn. Wọ́n ní gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò pátápátá làwọn ò fi ọ̀rọ̀ ọ̀hún tó létí kán bá lè mọ́lẹ̀, èyàn kó tó di pé ètò àsìkò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ondo ọ̀hún yóò dé. Wọ́n ní sẹ́ẹ̀rí ẹni tó tiẹ̀ wá jẹ́ dàrẹ́tọ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún gan àti àwọn tó jẹ́ olùfi ọ̀hún léde nínú ẹgbẹ́ òṣèlú APC, èyàn Steve Ọ̀tálọ́rọ̀, àwọn náà ti sọ̀rọ̀. Wọ́n ní sẹ́ẹ̀rí ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ní ẹ̀sùn tán fi ń kan àwọn ọ̀hún, wọ́n ní àà wọ́n tó ń fi ẹ̀sùn kan gómìnà àwọn. Wọ́n ní ibo gan ni ẹ ti gbọ́rọ̀ ọ̀hún tí wọ́n fi wá ń fi ẹ̀sùn kan àwọn pé àwọn láwọn dá wàhálà lẹ̀, àwọn kó àwọn jàǹdùkú jọ tí wọ́n máa da ètò ìdìbò rú lásìkò ètò ìdìbò gómìnà tó fẹ́ wáyé, èyí ò nípínlẹ̀ Ondo. Ìròyìn pọ̀ ń bẹ̀, tẹ̀ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní.
Wo kò bọ̀.
Ó ṣeun o.
Ní ìpínlẹ̀ Ondo ibẹ̀ múra yìí níbí yìí, ọwọ́ ṣìkan ọlọ́pàá ló ti bá lọ́dẹ ní Ondo níbí yìí wọ́n ti mú tó ti yin àbọ̀n lù lọ́dẹ ẹgbẹ́ ẹ̀ lérò fi ebá aya ẹ̀ ń jọ ní àjọṣepọ̀ náwó kẹ́bí sàmúlédè. Àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Ondo òun nìmọ̀ ti mú ọmọkùnrin kan yìí ó kọ̀dé jẹ́ Àjẹgbá Joseph, lérò fi ó mú ó gbìyànjú àti pa ogungun ẹ̀ òyìn jọ ní ẹjọ́ dùn òbí yẹn ogungun ẹ̀. Àwọn fi ẹ ò ní ìran mọ́ mu tó bá ní ulí aya àfẹ́sọ́nà ẹ̀ yóò girlfriend yẹn pé yóò ti fi ó ti fẹ́ ulí o girlfriend ẹ̀ òun ni àwọn fi ó dí ulí girlfriend ẹ̀ dọ́dẹ̀ yìí ìkùn àkókò ìyẹn ní àkókò àwọn àmúlédè o. Àwọn àfi ọmọkùnrin yìí òyìn àfún aṣọ ọmọkùnrin ẹ̀ wọ́n ṣe ọdẹ yìí ẹ pé fi ó dì mú ó gbìyànjú ó mọ̀ lù àbọ̀n sí ọ̀nù kejì ẹ̀ yóò pé fi yìn láìgan fún ẹ ọdẹ àwọn méjèèjì ọdẹ àwọn èyí ó làbọ̀ sí yẹn ní ẹsẹ̀ o. Níbi yìí yẹn ló ti mú un tó ti rí oró bùsùn ìyẹn oró bẹ́ẹ̀dì pẹ̀lú aya ọ̀rẹ́ ẹnẹ o. Àwọn méjèèjì jọ fẹ́ yèmọ́bìnrin yìí o. Àwọn àmúlẹ̀dẹ o, àyìnká wa mú ọmọkùnrin yìí ó ṣe afúnwa sí yìí o ńgà mú un ní ànàdé yìí ní àkúẹ́mbẹ̀ tí mọ́ ọ̀fọ̀ wa ń wò ní ànàdé ibẹ̀ ni ó ṣe kọmíṣánná ọlọ́pàá ìyẹn ìyákùnrin Àbáyọ̀mí Ọládipúpọ̀ ó fi Joseph wo yìí onímọ̀ ṣẹ̀ ẹ̀ṣẹ̀ yìí ní oṣù òkọjá yìí ìyàn àdì tí mú un ó fọ̀ fi yìí ní ọ̀fọ̀ ẹ̀ o. Joseph wíwá fọ̀ ẹ̀yin onímọ̀ mú dó mú dó ṣe iṣẹ́ yìí o níbi yìí pé fi ẹ̀ ó lọ sí ulí ọ̀rẹ́bìnrin ẹ̀. Joseph ṣe ọdẹ, ó wà ní ọ̀rẹ́bìnrin ó wà lọ fìdí òun lọ sí ilé ọ̀rẹ́bìnrin náà o. Ìyẹn ọ̀rẹ́bìnrin nìkẹ̀dẹ̀ yí ẹ̀ náà kọ́ ó lé ẹ̀ o, ó ti kọ ọkọ divorce èyí ó ti kọ ọkọ o. Àyẹ̀fọ́ fi òun nìkan mọ̀ lọ sí ilé ẹ̀ yìí ò ní ẹ̀díbẹ̀ Joseph Àjẹgbà yóò ṣe ọmọkùnrin ẹ̀ tó tún ṣe ọ̀rẹ́bìnrin obìnrin náà yìí àwa ṣe ọdẹ ọdẹ méjì ẹ̀ẹ́dẹ̀ pẹ̀kú síbọ̀ kan náà. Gàbí sàn àmúlédè àyẹ̀fọ́ fi ẹ Joseph yìí o, ẹ ò ní o ṣe ọdẹ yìí o ṣe ọmọ 38 yẹn 38 years o. Ẹ onímọ̀ ẹ mú dé bá ó ní ìbáṣepọ̀ pẹ̀lú obìnrin ẹ ẹ̀ jọ fẹ́ àwọn ẹ ibẹ̀ wọn mọ̀ fìdí òun lọ o ní òjọ́ yìí àti lọ́dẹ àkọyìn òkíní o àti Joseph kejì o, àwọn méjèèjì òjọ kan náà òní à ń lọ súlì yèmọ́bìnrin yìí o yóò ṣe àfẹ́sọ́nà wọn yìí o. Àwọn àmúlédè o, àyẹ̀fọ́ fi Joseph tẹ ẹ ìbọn tí mú tó ti lọ sí Oko ọdẹ ó wẹ̀ lọ́fíà ẹ̀ mẹ̀ sí ẹ̀ ó fẹ́ dàbí fi ó fẹ́ ẹ̀ lóhun kúkú wálé jọ ìbọn ti wálé yẹn yóò wá wá sí ẹ̀dọ̀ àfẹ́sọ́nà ẹbí yẹn fi dóhun tẹ̀ wá náà jù díẹ̀ o. Ibẹ̀ wọn mọ̀ ti fi bí wọ́n ṣe fù bẹ́ẹ̀ o. Ẹ̀ ó fi àwọn iṣẹ́ ìwà fi ilẹ̀kùn àwọn mọ̀ ti ilẹ̀kùn wọn fẹ́ pa àwọn fi ké ìṣẹ̀lẹ̀ ń àlàgbọ́ ojú wíńdò ibẹ̀ wọn ti àdéhùn tẹ̀ ń ṣílẹ̀kùn lójú wíńdò ibẹ̀ wọn ti wá bá ẹ̀yìn lọ́dẹ̀ ń ẹ̀ níbí yìí òun àti àfẹ́sọ́nà ẹ̀dá ti jọ rógó bùsùn òyìn bẹ́ẹ̀dì tẹ̀ ti ṣe ẹ̀hẹ́n ó ti yé wọn bẹ́ẹ̀ tẹ̀ ti ṣe ibẹ̀ wọn ti wá fi àpágà ara ìwà tá ibẹ̀ wọn ti wá ṣe kí n ewà fún méjì yìí kan lóye sọ sí òkà mú àbọn òkà yín sí ọdẹ nẹ̀ ní ẹsẹ̀ ọdẹ òyìnbó sí ọdẹ nẹ́sẹ̀ ibẹ̀ wọn ṣáà ti mú un àwọn bó ṣe wá ṣe yìnyín wọn wà sá lọ àwọn ọlọ́pàá àṣà mú wọn fi bí wọn ṣe gbọ́ o àìbí àwọn ti mú un kíákíá àwọn ti mú wọn ládòlà ọmọkùnrin náà àwọn gbé lọ sí olúwòsàn èdè ẹ̀ṣẹ̀ kí n ègbì tọ́jú àwọn ti mú bá ọmọkùnrin náà o ọdẹ ìyómù yóò yìnbọn pa ọdẹ ó yìnbọn sí ẹsẹ̀ ọdẹ lérò fi hàn ìjà lé ọfọ obìnrin yìí o wò lọ lé àfẹ́sọ́nà mi girlfriend mi mo bá ọdẹ ń ẹ̀ ń bẹ̀ ó bá ọdẹ ń ẹ̀ ń bẹ̀ ó fẹ́ láàárín jù yìí o ó wà bá ọdẹ ń ẹ̀ ń bẹ̀ mẹ́rin ṣe tòmí tòmí ẹ̀ o ibẹ̀ ara ti wà táì ẹ wà rún ṣe ó wà mú àbòyò rọwọ́ ẹ̀ gẹ́lẹ́ ó ti ṣe kí n ó dẹ̀ mú àfi tako ní ẹsẹ̀.
Aya rẹ̀ kọjú òkè, ọ̀rẹ́ rẹ̀ kọjú lẹ̀ lórí ibùsùn. Èyí sì tó fi jẹ́ pé àwọn obìnrin ní ìfẹ́ sí ẹran, ẹran ìgbẹ́ ni obìnrin ń fẹ́ ló fi ń fẹ́ ọdẹ méjì pọ̀. Bẹ́ẹ̀ náà ní kíní táwọn Haúsá máa ń tà tí wọ́n máa ń yan lálẹ́ òun tí wọ́n máa ń gbé sórí ayanran àgbọ̀ sọ́kọ rẹ̀ nítorí wọn ò sí polówó ọjà wọn. Àwọn obìnrin nífẹ̀ẹ́ sí pọ̀.
Ṣé torí tẹ̀ ń wà lẹ́ka fẹ́ ọdẹ méjì
pọ̀? Torí ẹran tó fẹ́ jẹ ni.
Ogí yẹn bẹ́ẹ̀.
Èmi kàn ló bẹ́ẹ̀ ni.
Ẹ ṣùwọ́ ló ṣe á.
Torí ẹran tó fẹ́ jẹ ni. Wo ìròyìn kan tó rí ẹni tó jẹ́ ọmọ olórí ilé ìgbìmọ̀ asòfin kékeré òun ló ti pè ó ní kánmọ́nkóbó ẹ tètè dá owó epo padà o tòró ń dá wàhálà lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹni tó jẹ́ minority leader nílé ìgbìmọ̀ asòfin kékeré l'Àbújá òun ló ti pè fún pé kán dá iye owó epo padà o láìpẹ́ láì jìnnà o. Ọ̀kan lára àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin orílẹ̀-èdè wa Nàìjíríà l'Àbújá òun ló ti pè pé ní kánmọ́nkóbó kán tètè dá iye owó epo tán yọ nǹkan tètè dá padà ó pápápá. Ó nítorí pé ó ń dá wàhálà lẹ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní tẹ́ ẹ bá wo iye owó tí ń ta Premium Motor Spirit èèyàn PMS epo pẹntiró ó lárí pé ó ti gara jù lórílẹ̀-èdè yìí. Ó lóun ń rọ gbogbo ilé o pé kán dákun kán fọwọ́ sí àbọ̀ ọ̀hún kán tètè dá owó ọ̀hún padà pápápá. Ẹni ọ̀hún ni Kingsley Chinda tó jẹ́ wípé òun ló ń bèrè ní pé ní kánmọ́nkóbó kán dá iye owó epo tán yọ ọ́ lẹ̀ kán dá padà ò torí wípé ó ní bó tilẹ̀ jẹ́ pé òun ti fìgbà kan bí ààrẹ ilé-ìgbìmọ̀ asòfin òun ti bi wọ́n pé iye owó epo ọ̀hún táwọn yọ sí kò ní dá wàhálà lẹ̀ lórílẹ̀‐èdè. Ó ní ṣùgbọ́n ní báyìí wàhálà tí wọ́n ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ dákun ẹjá dówó ọ̀hún padà káàró lè rọ gbogbo aráàlú. Ó ní sẹ́ẹ̀rì ọ̀rọ̀ tó ń sọ jáde yìí yún lásìkò gangan tó ń sọ lọ́wọ́. Ó ní ọ̀pọ̀lọpọ̀ wàhálà ló ń ṣẹlẹ̀ láàrin ìlú nípasẹ̀ ọ̀rọ̀ ajé, nípasẹ̀ ọ̀rọ̀ ohun èlò láàrin ìlú. Ó ní ilẹ̀ àwọn ṣe ń béèrè wípé owó epo ọ̀hún táwọn yọ nígbà kan pé káwọn dá padà kí aró lè dẹ gbogbo aráàlú èèyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní sẹ́ẹ̀tì ẹ̀rí ọ̀rọ̀ owó epo ọ̀hún táwọn là ń yọ ẹ̀yin náà gbọ́ ìtì ẹ̀nà ń ta epo. Ó ní gbogbo nǹkan ò lọ dáadáa mọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó lóun lòun ṣe ń béèrè pé káwọn bá da owó ọ̀hún padà bóyá nǹkan ó tiẹ̀ rọrùn lórílẹ̀‐èdè yìí. Ọmọlẹ́gbìmọ̀ asòfin kékeré ọ̀hún ló ní òun bó tilẹ̀ jẹ́ pé òun wá láti inú ẹgbẹ́ òṣèlú kan tó yàtọ̀ sí ẹgbẹ́ òṣèlú tó ń ṣe ìṣàkóso orílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó yẹ káwọn dá owó ọ̀hún padà káàró lè rọ gbogbo ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ilé ìgbìmọ̀ asòfin kékeré nílùú Àbújá níbẹ̀ ni ìpàdé ọ̀hún ti wáyé lánàá níbi tó ti ń bèrè wípé òun rọ adarí ilé ìgbìmọ̀ asòfin o pé kán fún kí àwọn ènìyàn òun tì òun lẹ́yìn o láti bá lè yọ owó táwọn yọ kúrò lórí ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀-èdè yìí káwọn bá lè dá padà kí nǹkan lè rọ gbogbo ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́rùn o. Kíni queen rí sọ sí o.
Ọ̀rọ̀ di Ọ̀rọ̀ pèsè jẹ́ o.
Ó di hùn. Ó pèsè jẹ́.
Wòkú bọ̀ ní ẹ̀dá tẹ̀mí níbẹ̀ ò ní Plateau níbi àkọlù tuntun tuntun yóò ṣẹlẹ̀ sí wọn o náà rẹ̀ fi ó gba ẹ̀mí lọ o. Àkọlù yóò ṣẹlẹ̀ ní alẹ́ ọjọ́ Tuesday ní Dáfó àti ní agbègbè Dáfó àti Kwata sí o, ìyẹn níjọba ìbílẹ̀ Boko ní ìpínlẹ̀ Plateau. Àwọn ènìyàn fi ẹ ó gbẹ̀mí àwọn bí ènìyàn 7 gẹ́gẹ́ bí sùnmílédè o. Àyẹ̀fọ́ fi àkọlù yìí ẹ onímọ̀ gbà ẹ̀mí ní àwọn ènìyàn yìí o tó pé fi àkọlù ẹ onímọ̀ bẹ́ẹ̀ ní aago 7 ní alẹ́ yìí o. Gẹ́gẹ́ bí sùnmílédè ẹ fi ṣẹlẹ̀ yìí o ẹ onímọ̀ ṣẹlẹ̀ yìí àyẹ̀fọ́ fi ní Boko àwọn sábẹ̀sẹ̀ amúkọ́ ibẹ̀ léde àwọn àkàtò wọn fi ẹ oníwàṣẹ́lága ní ẹgbẹ́ kan níbẹ̀ yẹn Fámọ́sù Fudang ó wà mú ó wà tó Ó ìfọ̀ fi à inú bàjẹ́ o lérò bí àkọlù búkú yìí bóyá ṣẹlẹ̀ sí wọn o. Ó ìfọ̀ fi ìyẹn ní Bokozo, ó fi à ìyẹn ó mọ̀jà ní ó ń yà ń yín àwọn ọmọ ológun ìyẹn wípé fi ó yẹ dáadáa dáàbò bò wọ́n o ní àkábẹ̀ yìí, ṣùgbọ́n ṣá ìyẹn á máa pa àwọn ènìyàn ìyẹn àwọn wọn yẹn dẹ̀ tún bàjẹ́ kẹ ìyẹn ò ní lọ yìí o. Ó wàá fi ìyẹn tíbẹ̀ sí àkọlù yìí tíbẹ̀ sí ṣẹlẹ̀ lé alẹ́ náà ti May 2024 o. Ó fọ̀ fi à ó fi ìyẹn àkọlù yìí ó ní mọ̀ ṣẹlẹ̀ ní aago 7 ìnálẹ́ yìí o, tó pé fi àwọn adòmí àlàáfíà àwọn yìí gbé ní ibẹ̀ àmọ́dọ̀rú o. Ó fọ̀ fi ibi yìí àwọn ọmọ ológun dẹ̀ dẹ̀ ra iye mọ̀ jìnnà síbẹ̀ wò ó mọ̀ tó ló bá fẹ́ mú ló bá fẹ́ kẹ̀kúrẹ́ yẹn ká lọ sínú ìròyìn Vanguard ibẹ̀ ń ra yìí.
Ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ tòní sórí látàrí ọ̀rọ̀ epo rọ̀bì tó gbówó lérí òun, àwọn tí wọ́n jẹ́ Olùwà tricycle, kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta nípínlẹ̀ Kaduna àti àwọn ọlọ́kadà ni wọ́n ti tú tókè fojú gbà ó látàrí bí epo tí wọ́n nípínlẹ̀ ọ̀hún, tí wọ́n sì ti ń pe ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí láti tètè wá nǹkan ṣe sí i. Nípínlẹ̀ Kaduna, àwọn akọ̀ròyìn ti fi ọ̀rọ̀ léde o látàrí ọ̀rọ̀ tó jáde láti ẹnu àwọn tí wọ́n jẹ́ awa kẹ̀kẹ́ alùpùpù nípínlẹ̀ ọ̀hún, pẹ̀lú bí wọ́n ti ń pe ẹni tí ó jẹ́ gómìnà wọn nípínlẹ̀ ọ̀hún àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà láti tètè wá nǹkan ṣe sí ọ̀rọ̀ iye tí wọ́n ń ta PMS, ìyún epo pẹntiró. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé ₦617 ńlóye ó jẹ́, wọ́n ní ṣùgbọ́n àwọn kan ń ta ní ₦897. Wọ́n ní kódà àwọn kan tiẹ̀ ti ń ta ní 1,000 náírà. Wọ́n ní ṣebí ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí náà ti bẹ̀rẹ̀ gbogbo bí owó epo ọ̀hún ti ń gbé owó lérè o. Wọ́n ní àwọn ń rọ àwọn àjọ náà lórílẹ̀‐èdè wa Nàìjíríà kan wá dá sí ọ̀rọ̀ bí epo ṣe wọ́n nípínlẹ̀ Kaduna. Àwọn sì rọ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà láti tètè wá dá sí bí àwọn tó jẹ́ oníkẹ̀kẹ́, àwọn tó ń wa kẹ̀kẹ́, àwọn tricycle drivers, àwọn oníkẹ̀kẹ́ mọ́rúwá, wọ́n ní bí owó epo ọ̀hún ti wọ́n tó sì ń kó bá àwọn. Wọ́n ní tẹ́ ẹ bá tiẹ̀ di ọjà sábó, wọ́n láwọn èèyàn tó lọ ní rẹ́rẹ́rẹ́. Wọ́n nítorí wípé ọ̀tọ̀ níye tí wọ́n ń pè é, ọ̀tọ̀ níye táwọn kan ń tà ń bẹ̀ o. Wọ́n ní sẹ́ẹ̀tì ẹ̀ wá rí ní àwọn ibì kankan, ní àwọn ọjà kọ̀ọ̀kan bíi Bàmáwà àti Nùráyì ní ìpínlẹ̀ ọ̀hún, wọ́n láwọn kan tiẹ̀ ń ta, àwọn kan wọ́n kọ́kọ́ ń gba owó kan náà kan tó ta epo fúnra, kan tó ta epo fún àwọn kan. Wọ́n ní àwọn ò fẹ́ bẹ́ẹ̀ o, wípé ìwà àbòrò ni. Sẹ́ẹ̀rí ẹnìkan tó wá fi ọ̀rọ̀ léde yún gun ní gora, òun lọ sọ̀rọ̀. Ó ní sẹ́ẹ̀rí ní Kùzùwà, ó ní àpò 2.5 náírà, ₦500 ni wọ́n tiẹ̀ fi kún owó ọ̀hún. Ó láwọn kan fi àpò kan àbọ̀ ni wọ́n fi kún owó ọ̀hún ní Kùkúrì. Ó ní ní Kùzùnwà, ó láwọn kan fi àpò 2 ₦400 kún owó epo. Ó ní tó tiẹ̀ wá jẹ́ pé àpò kan àbọ̀ làwọn kan fi kún ní Kùzùwà. Ṣé wá tiẹ̀ rí tá a bá wá tiẹ̀ dé kówò ni àwọn kan ti fi àpò kan àbọ̀ kún, tó jẹ́ pé àwọn kan fi àpò kan náírà ₦200 ni wọ́n fi kún epo ọ̀hún tí wọ́n ń tà. Wọ́n ní ó ní sẹ́ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ òbùbé ni wọ́n ti ń pe àwọn ẹ̀ka náà o láti tètè wá yanjú ọ̀rọ̀ ọ̀hún. Wọ́n ní sẹ́ẹ̀rí inú ọ̀rọ̀ tí wọ́n fi léde níbẹ̀ ni wọ́n ti ní kọmọ tí àwọn lọ́rùn mọ́. Wọ́n ní sórílẹ̀-èdè Nàìjíríà tí ọ̀rọ̀ gbọ́ tẹ́lẹ̀ lèpo pẹntiró náà tún wá wọn. Ẹ mọ̀ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí. Ẹni tó wá jẹ́ alága àwọn oníkẹ̀kẹ́ mọ́rúwá Malam Abubakar Zaidu, òun ló fi ọ̀rọ̀ léde o. Ó ní sẹ́dọ̀rọ̀ tó ń sọ ọ̀hún, àwọn gbójú òkè, àwọn sì tutọ́ òkè, àwọn fojú gbà á wípé kò tẹ́ àwọn lọ́rùn ọjà ẹ̀ kíkan tiẹ̀ wá ní gbogbo gbàrúgbàrú epo pẹntiró ti gbówó lérí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní àwọn ń tò ní gbogbo ilé epo NNPC tó ń bẹ nípínlẹ̀ ọ̀hún. Wọ́n ní sọ yẹ ọmọ rí bẹ́ẹ̀ ni. Wọ́n ní kódà kódà kò tẹ́ àwọn lọ́rùn, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yẹ dákun ètè báwọn wá nǹkan ṣe sí. Ó ní sẹ́ẹ̀ tiẹ̀ wá gbọ́, àwọn kan tiẹ̀ wá ti bẹ̀rẹ̀, wọ́n ti ta epo náírà ní epo pẹntiró ní ₦1,400, èyí ò ní lítà kan, 1,200 nù ní lítà kan. Wọ́n ní àwọn tí wọ́n fẹ́ ra epo ọ̀hún wá tò wọ́n gbé orí lérí láwọn ibùdó epo wa nípínlẹ̀ Kaduna. Ẹnìkan tó náà tó wà bẹ́ẹ̀ tó jẹ́ oníkẹ̀kẹ́ mọ́rúwá, Mr Danjuma Mazazon, òun náà fọ̀rọ̀ léde o. Wọ́n ní kò tẹ́ àwọn lọ́rùn. Ó ní ẹ báwọn èèyàn ti tò tí wọ́n pọ̀ lọ rẹ́rẹ́rẹ́, tó sì jẹ́ pé ₦1,400 làwọn ń ra epo pẹntiró. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀, tẹ̀ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní.
Wo kú bọ̀ dọ́là ṣàánú ẹ̀ ló fẹ́mi bẹ́ẹ̀ yìí mo ní mọ́tò yìí bẹ́ẹ̀ àyà mi ṣì ń jábẹ́ àti dédé gbé ọkọ̀ dédé fi mi jáde.
Mọ̀mọ́ ibi ni mọ́tò fi wà nílé láti ìjẹta tépo ti gbórí òkè, àbí?
Ọlọ́run ṣàánú.
Ṣebí torí ẹ̀ ní mọ́tò fi wà nílé.
Tó tán ẹ̀ wọ kẹ̀dẹ̀ yí ẹjọ́ gun mọ́tò ní ibẹ̀.
Kò sí wàhálà, tó bá wá, tí mọ́tò bá wá síbi iṣẹ́, á tì í jáde náà ni.
Wà tún tì í.
Á tì í. Nígbà tá a bá fi tì í wọ fírì, bóyá yóò délé. Á mọ̀ pé bí adé lórílẹ̀‐èdè inú.
Ó sàn, Ọlọ́run bá wa dá sí.
Àmín.
Ṣé wọ́n rí àwọn agbébọn mọ̀ ni àmọ́ ti jí ọ̀nà kan ṣe lóye kan ní ẹgbẹ́ PDP ní Ọ̀yọ́, àmọ́ ti jí gbé o. Gẹ́gẹ́ bí ṣe àmúlẹ̀dẹ̀ ń fi lóye kan yóò ṣe ọmọgbẹ́sẹ̀lú People Democratic Party yẹn PDP, ẹgbẹ́ lábúàdà ìyẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o, Benedict Akika, àwọn ní àmọ́ fi àwọn ní àmọ́ fi àti mú àti jí gbé yò ní alẹ́ ànàdé yìí, ìyẹn ọjọ́rú Wednesday. Gẹ́gẹ́ bí ṣe àmúlẹ̀dẹ̀ àìfọ̀ fi àwọn agbébọn ìyẹ́pẹ́ fi èsì ọ̀nà òǹbọ̀n tí wà Àwọn ni mọ̀dédé mú náà dédé ya wọ̀ ibi yìí bá ọmọkùnrin ní ìdóra yìí ò ní inú lí ẹ̀ yìí ò yẹn ní ibi yìí ń gbé ní Ọlọ́run dá ìyẹn ní ìjọba ìbílẹ̀ Lágẹ̀lú ní ìpínlẹ̀ náà o. Àwọn amúlédè gẹ́bí sàn amúlẹ̀ òyìnbó àwọn amúlédè ẹ̀ fi ẹ̀wọ̀n agbébọn yìí o, ẹ̀wọ̀n ní mọ̀dédé ya bọ̀ ibi yìí ọmọkùnrin ní ìdóra yìí o tó pé fi àwọn bẹ̀rẹ̀ sí yìn àbọ̀ òkè ní ti kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ kúkúkúkúkúkúkúkú àwọn fi bẹ́ẹ̀ yìí àwọn yòórí agbègbè bẹ̀ ẹ bolúkálùkù àyà olúkálùkù bó ṣe pa ẹ̀yàn ṣá ẹbí àṣemú olúkálùkù wọ àwọn wà bá olúkálùkù ṣá bàmọ́núlí ẹ̀sán nílé ìjáde o. Àwọn nìkan yóò wá ṣe náà mọ̀lẹ́bí wọn mọ̀lẹ́bí ọ̀nìyàn jí gbé wá fọ o ó fọ fi tó òun kẹ̀ǹtẹ́ ẹ̀mú kọ́ ẹlẹ́dẹ̀ o ẹ̀mú kọ́ ẹlẹ́dẹ̀ ó fi ẹyọ bàmọ́kùn ẹ onímọ̀ ó sùn jẹjẹmjẹ ní lé ẹ̀ yóò pẹ̀lú àwọn mọ̀lẹ́bí ẹ̀ nígi yìí àwọn agbébọn dáhùn mú dáhùn wọ̀ ẹ̀ ibi yìí ń gbé dáhùn bẹ̀ sí yìn àbọ̀n òkè o kẹ̀bí sọ àmúlẹ̀dẹ̀ àyìnfọ̀ fi àwọn bẹ̀ sí yìn àbọ̀n à ń fi ṣọwọ́ yìn àgbọ̀n ní ẹ̀ ní agbájú ẹ̀yìn tó pé fi déédéé àwọn yẹn gbé nítòsí àwọn yẹn kọjá gan olúkálùkù gbùgbẹ́ ọ̀ni oró bá yọ ọmọdùlí o ẹ̀yìn bẹ́ẹ̀ ni ọmọ mi ṣe ẹni gùn wà yá àṣà mu àwa gbé bàmọkùnrin ní àmọ́ ti jí gbé lọ ní ọjọ́ Wednesday yẹn ní alẹ́ Wednesday o ẹ ṣàna yẹn bẹ́ẹ̀ àti jí gbé lọ ní alẹ́ àná lọ síbi yìí ẹ̀sán ni ó mọ̀ o wọn wà mílédè àwọn nìkan náà nínú àwọn ètò ìgbẹ́ àti dáhùn fi à ó fi àwọn ajínigbé náà ní alánà yìí hàn gbé bàmọkùnrin náà mọ̀ gbé lọ ó fi yìí àdìsí bàmọkùnrin náà yóò ti mú ó ti ṣe ètò ìrònú gbà àwọn opó tó gbọ́ yóò ṣe ètò ìrònú gba àwọn opó Wọn àwọn aláìní bàbá, aláìníye, àwọn ọmọ òrukàn àti àwọn yóò pé fi ìwé tí fi ó pin mú ẹ̀yìn àmọ̀ ṣe ètò wọn wọ́ àṣẹ ń wọn tó pé fi àtúmù láì gan àtúkọ̀ àwọn kan ní iṣẹ́ ọwọ́ ń bẹ tó pé fi àtúbẹ̀ sí mú iṣẹ́ ọwọ́ ní àtúkòkò wọn o tó pé fi ó ná tó ó ná mílíọ̀nù olóyè mílíọ̀nù yìí ń ná o ní ulí ẹ̀ nìyẹn ní Ọlọ́run dá ń bẹ̀ o náà ìpẹ́ yíyọ yíyọ ẹ̀ yẹ́ ti ju bí ọ̀sẹ̀ bíi mélòó sẹ́yìn o tó pé fi dá àwọn àjọnigbé dẹ̀yẹ̀ tí wàá mú dẹ̀yẹ̀ tí wàá jí gbé o tó bá fẹ́ kà ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn nínú ìwé ìròyìn Punch ibẹ̀ ń ra ẹ̀dẹ́lọ́dọ̀ bá wa dòòlà ẹ̀mí ẹ̀.
Orí wọn yọ ọ́ lẹ̀, orí àwọn opó yọ. Àmì sórí àwọn opó tó fún ní nǹkan o, orí wọn yọ.
Àmì Ọlọ́run.
Abiyamọ ọ̀run o, abiyamọ ọ̀run o.
Àbíamọ ayé àti abiyamọ ọ̀dọ́ parapọ̀ dán yọ.
Kẹ́ ẹ pa ọ̀já yín pọ̀, kẹ́ ẹ lọ́ọ́ fi pọn olóṣèlú sólóṣèlú ló pè.
Ẹ Lóṣèlú.
Wọ́n yọ. Àbí ṣé ká lọ yọ?
Àti àwọn ọmọ aláìní bàbá àti aláìní iye òkú ọ̀hún.
Òkú ọ̀run èfi ẹ̀ tó máa ń ṣe eré lẹ̀ à kìí fi wọ́n lọ ṣé kèmí náà máa ṣeré kókó ọ̀run ó lè máa tì lẹ́yìn.
Ó dà mo fẹ́ ló ka ṣe rere ṣé mo fi wọ́n tẹ̀ mo fi wo bú.
Mo burú o.
Ṣé wọ́n mọ̀ fi wo bú?
Bẹ́ẹ̀ni.
Mo tún bògì gan.
Bẹ́ẹ̀ni. Irú tí mo bu ni mo fi máa ń ro ẹ̀fọ́ jẹ.
Wo bògì.
Ògìrì tí mo bu ni mo máa ń mu tí mo bá fẹ́ relé ìjọsìn lọ́jọ́ ìsinmi.
Tètè ká ṣe dáadáa bẹ́ẹ̀.
Wọ́n mọ̀ sí dáadáa o. Sórí nípínlẹ̀ Èkó, ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ ìlera wọn ló ti fọ̀rọ̀ léde pé àwọn yàn àwọn ìgbìmọ̀ kan ò tí wọ́n mójútó ọ̀rọ̀ ìlera. Ẹni tó jẹ́ kọmíṣánná wọn ní ìpínlẹ̀ Èkó, ọ̀jọ̀gbọ́n Akin Àbáyọ̀mí, bàbá òun ló ti fi ọ̀rọ̀ léde o.
Àbó dádì mi. Àbó dádì mi èyí. Ní ìgbàgbọ́.
Ọ̀jọ̀gbọ́n ń ọ̀gbàgbọ́ Akin Àbáyọ̀mí ló ti fọ̀rọ̀ léde o pé àwọn tí ń gbà á lérò láti yan àwọn ìgbìmọ̀ kan tí wọ́n mójútó ọ̀rọ̀ ìlera ní ìpínlẹ̀ Èkó kí gbogbo àwọn oògùn tó yẹ kó máa lọ sí inú ara bá lè jẹ́ lílò dáadáa. Ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí ló fi ọ̀rọ̀ ọ̀hún léde lábẹ́ ìpàdé kan tí wọ́n ṣe yún tó jẹ́ ẹ̀ka keje rẹ̀ Nigeria Pharmaceutical Manufacturers tí wọ́n ṣe ní ìpínlẹ̀ Èkó ìlọ́sọ̀rọ̀ ọ̀hún jáde ní ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà yìí, níbi tó ti ní ìjọba ìpínlẹ̀ Èkó ti gbà á lérò, wọ́n sì ti ṣetán láti yan àwọn ìgbìmọ̀ tí ó mọ̀ mójútó ọ̀rọ̀ ìlera nípínlẹ̀ Ondo. Oníṣẹ́rí ẹ̀ka PNG àti ẹ̀ka máànù àti ẹ̀ka GPE, ó ní kódà ẹ̀ka ESPO àti PVT, ó ní tí wọ́n jẹ́ ilé iṣẹ́ òun, ó ní gbogbo wọn pátápátá ni wọ́n mọ̀ mójútó, torí wípé àwọn ẹ̀ka kan ń bọ̀ láti orílẹ̀-èdè South Africa tó fẹ́ wá dà kan lẹ̀ nípínlẹ̀ Èkó. Ó ní àti ní West Africa náà wọ́n ń bọ̀ wá sí ìpínlẹ̀ Èkó láti wá dá àwọn ẹ̀ka ìpò ògùn èyí Pharmaceutical Manufacturing Company sílẹ̀ nílùú Èkó. Ó ní ìgbìmọ̀ táwọn ọ̀dàlẹ̀ ọ̀hún ni wọ́n mọ̀ mójútó gbogbo àwọn ohun tó bá ń jáde láti ilé iṣẹ́ wọn, tí ó sì máa bá wọn fi ọwọ́ gbẹwọ́ èyí tí partnership ó wà láàrin àwọn méjèèjì. Ó ní sẹ́ẹ̀rì àwọn pharmaceutical manufacturing value chain tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ẹ̀ka kan ń bẹ ní West Africa, ó ní àti àwọn ẹ̀ka 65 náà, Ló jẹ́ wípé ó ń bẹ ní China, ó láwọn kan bẹ ní India. Ó ní gbogbo àwọn ẹ̀ka náà ní ó jẹ́ wípé wọ́n mọ̀ ṣiṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ. Ó ní iṣẹ́ wa rí ìpínlẹ̀ Èkó ní lọ́jọ́ pé ó ti ṣetán láti kọ ìwé ránṣẹ́ sí àwọn ẹ̀ka ọ̀hún, èyí láti gbé àwọn ẹ̀ka iṣẹ́ wọn kọ̀ọ̀kan wá sí ìpínlẹ̀ Èkó, èyí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní tó sì jẹ́ pé àwọn ilégbìmọ̀ asòfin wọn nípínlẹ̀ Èkó ti buwọ́ lu ọ̀rọ̀ ọ̀hún. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ ló jẹ́ pé àná fẹ́ irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kó máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ wọn. Ó ní bí ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn àti àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ó ní sẹ́ wá rí, ó ní lákòókò yìí àwọn ti tán ọkọ jẹ́ pé ìpínlẹ̀ Èkó ni ó máa jẹ́ olùpín àwọn oògùn káàkiri, tó sì jẹ́ pé yóò jẹ́ àwọn oògùn tó ń bára ṣiṣẹ́ dáadáa, àwọn oògùn tó bára dọ́gba dáadáa. Ó ní kódà ẹ̀ka NAFDAC gan tí mójútó ohun tó ń gba inú lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ti ṣetán láti bá wọn fọwọ́ wẹ̀ wọ́pọ̀. Ó nítorí pé wọ́n ní bó tiẹ̀ jẹ́ pé private sector làwọn fẹ́ jẹ́, ṣùgbọ́n wọ́n fẹ́ bẹ́ àwọn fọwọ́ luwọ́. Ó ní ẹ̀ka PNG man àti àwọn ẹ̀ka tó jẹ́ pé olùpò ògùn làánà jẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n ń po ògùn òyìnbó. Ó ní gbogbo wọn ni wọ́n bá wọn fọwọ́ luwọ́ pọ̀. Ṣẹ̀wárí ẹni tó jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ ìlera ọ̀hún, ó tún fi ọ̀rọ̀ léde o. Ó lóun bẹ gbogbo àwọn olùpòògùn ní ìlànà ìbílẹ̀ pé káwọn náà ṣọ́ra ṣe o, èèyàn kan lè mọ nǹkan tí wọ́n mọ̀ pò èèyàn lóògùn nílẹ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀, tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí.
Ní ìpínlẹ̀ Èkó lérò omíyalé àgbáyà ṣọ́ọ̀bù òun ní àmọ́ tí múlẹ̀dẹ̀ bẹ́ẹ̀ yóò fi hàn bẹ̀ tí ká gbọ́ àwọn olí o yíyan kọ́ síbi drainage o gàbí sàmúlẹ̀dẹ̀ ìyẹn ìjọba ìpínlẹ̀ Èkó òun ní mọ́ tí fọ bẹ́ẹ̀ yìí o ẹ̀yẹ́ ìmọ̀ sí fi ẹ̀tún padà ẹ̀tún bòjú gẹ̀yìn lérò báwọn tí ibẹ̀ tí ká gbọ́ àwọn onílé yẹn kọ́ sí ojú drainage òfin tó ti kín èdè omi èdè ká lọ dáadáa o. Gàbí sọ̀nà ṣe kọmíṣánná ń ètò àyíká àti omi ìyẹn ìyákùnrin Tòkunbọ̀ Wahab ti ìpínlẹ̀ náà ó mọ̀ múlẹ̀dẹ̀ òye fọ́ fi àbẹ̀ òǹgìn akámọ̀dé tó yìí ò ní ànádé ọjọ́ Wednesday. Wahab fi ìjọba yóò mọ̀ ti pinnu fọ̀fi ń bẹ́yàn ṣe yèdè sí fi ẹ̀túbòjú gẹ̀yìn o. Ó fi tó fi kín ó fi iyó pẹ̀ tí gíyàn wọ́n ìṣùgbọ́n ìyẹn gbọ́ o. Ó fọ̀fi ìyẹn nì náà gómìnà dẹ̀ ti mú un ó pẹ́ gómìnà ti ṣàlàyé wọn ó ti gíyàn wọ́n àìfi ó pẹ́ ẹ̀ ti gíyàn wọ́n gan náà tẹ̀ ti mú un dá àwọn gan fún àwọn gan tí mọ̀ fi lóòtítọ́ àti lódodo wọn á padà gólí ẹ̀ ṣùgbọ́n àwọn kan ti gbàgbé fi ẹ̀ dẹ̀ ṣe kín ẹ̀ dẹ̀ ti pàpà gbọ́ o. Gẹ̀bí ìṣàmúlédè àwọn fi bẹ́ẹ̀ yó ẹ̀ àti mú un àti gbé àwọn àjọyọ̀ fẹ́ ṣe òṣẹ́ ní àti gbé alẹ́ o tó pé fi hàn dí abẹ́ òṣẹ́ náà ìyẹn ní òní Thursday àwọn dí abẹ́ òṣẹ́ náà bẹ́ẹ̀ yó àwọn bẹ̀ sìkà gbó àwọn ọ̀nà lẹ́nẹ̀ tó bá fẹ́ ká ẹ̀kúrẹ́ ìròyìn nínú ìròyìn Punch ìbẹ̀rù ra.
Sórí ọba tuntun tí ń bẹ nílùú Ìbàdàn ti yan ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ alága àwọn akọ̀ròyìn nípínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí olùgbé ọ̀rọ̀ àti olùgbé ìròyìn jáde fún un. Ọba tuntun ti ìlú Ìbàdàn, Ọba Akínlóye Olúkúlẹ́yìn, ló ti yan ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ alága fún àwọn akọ̀ròyìn akàròyìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èyún Olúgbénga Ayọ̀adé, gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ olùfi ìròyìn léde fún bàbá ọba aláyé ọ̀hún. Nínú ọ̀rọ̀ tán fi léde nínú lẹ́tà tí wọ́n kọ tí ọjọ́ tí déètì rẹ̀ jẹ́ ọjọ́ 29 ìyẹn 29th of August nínú ọdún tá a wà yìí, níbẹ̀ ni wọ́n ti kọ̀wé sí ọkùnrin ọ̀hún tí ọmọọba Ọlásùnbọ̀ Ọlákùlẹ́yìn ló fi ọ̀rọ̀ ọ̀hún léde òpé láti ààfin ọba náà ti kọ̀wé sí ọkùnrin ọ̀hún. Wọn ní according to bí ó ti jáde wá láti ààfin ọba Ayọ̀adé, wọn ni lọ́jọ́ pé wọ́n bí ní inú ìdílé Taiwo Àríyìbí dynasty, èyún ní EH 215 Elérùbọ́ compound ní Òkè Ọ̀fà, èyún ní bàbá ìsàlẹ̀. Wọ́n ní ó sì jẹ́ pé ó ní àwọn ìwé ẹ̀rí diploma nínú ìgbóhùnsáfẹ́fẹ́, ìyún mass communication, ní Polytechnic ìlú Ìbàdàn ló ti gbà á. Wọ́n ní kódà ó tún lọ sílé ìwé fásitì níbi tó ti lọ gba bachelor's degree ní cultural anthropology ní 1989. Wọ́n ní ó tún wá ṣe master ní sociology ní 1995, ìyún ní yunifásitì ń bẹ nílùú Ìbàdàn. Wọ́n ní iṣẹ́ wa rí, wọ́n ní ó tiẹ̀ ti ṣiṣẹ́ tó ti fẹ̀yìntì nípínlẹ̀ Ọ̀yọ́ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìjọba. Wọ́n lòun wá tó lọ jẹ́ ọ̀gá àgbà ní Enlightenment and Mass Mobilization yìí nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní ó tiẹ̀ tún ti ṣiṣẹ́ ní Ministry of Information and Culture rí àti Tourism nípínlẹ̀ Ọ̀yọ́ bákan náà. Wọ́n ní ṣùgbọ́n ní báyìí báyìí wọ́n ti wá yan Ayọ̀adé gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ olùfi ìròyìn jáde fún ọba tìlú Ìbàdàn. Wọ́n ní tó tiẹ̀ jẹ́ pé nígbà kan gan ó ti ṣiṣẹ́ ní àwọn ministry kan rí ní NUJ Chapel, àti tó ti jẹ́ ó ti fìgbà kan rí jẹ́ treasurer wọn rí, ó ti fìgbà kan rí jẹ́ vice chairman rí, ó ti fìgbà kan rí jẹ́ alága wọn rí, èyí ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ẹ̀ka ti NUJ. Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ báyìí ipò tán wá yàn sí gangan ni láti jẹ́ ẹni tí ó mọ̀ fi ìròyìn léde fún bàbá ọba aláyé Olúkúlẹ́yìn tìlú Ìbàdàn ọ̀hún. Wọ́n ní wọ́n sì ti yàn wọ́n ti buwọ́ lù ú. Tẹ́ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí.
Ní Kaduna lérò bí epo bó ti ṣe gbówó lérò gógó dí àwọn lí márúwá wo ti kà kómìkì dáwọn olùmọ́rọ́dà bẹ́ẹ̀ sí pa ewo Bẹ́ẹ̀ yẹn mọ̀ fọ àì fi bẹ́ẹ̀ yìí o ẹ̀yìn ní ibi ọkọ̀ yìí pé fi àwọn onímọ̀rúwá àwọn oníkẹ̀kẹ́ wọ̀nyí ẹ̀yìn náà ti Central Market Fùsábó ẹ̀yìn ₦500 ẹgbẹ́ yìí o. Ẹ̀yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ̀ ẹ̀ ₦300 dẹ̀yìn tẹ́lẹ̀. Àmọ́ tó fọ̀ yìí àwọn ènìyàn fi ẹ̀yìn náà ti ọjà sí Bánáwá àti Náírà yìí ẹ̀yìn ẹ̀gbẹ́ ní 400 tẹ́lẹ̀ 250 èyí o. Àbẹ̀ sí ń léde àwọn ọbẹ̀ ń ṣe gbéhùn dẹ́ ṣe gbéhùn àì fi ẹ̀ ó ti sún wọn o. Ẹ̀ ògo pẹtiróòlù yìí ẹ̀ ó ní agbá àì fi tó fi kíyìn iye yìí ẹ̀ dì rà pẹtiró ẹ̀ ó ní ó fa yìí o ẹ̀ tó kíyìn ẹ̀ 1,000 ẹ̀yẹ wọn kan yẹn tà tí wọn gan láì gan black market ẹ̀yẹ wọn wọ̀nyí ẹ̀ tà tí wọn ní ₦1,400 per litre o. Gẹ́gẹ́ bí sàmúlédè àwọn òfin bẹ́ẹ̀ yìí o ẹ̀ ó ti sún wọn o lérò fi ọ̀fọ̀ epo ìyòrán gógó bí ṣì ìmí ọdún ló pé fi àwọn àti rírà láì gan ẹ̀ ó tún dògùn kan. Inú ìwé ìròyìn Punch ìbẹ̀yìn ìyẹn ló ra yìí o. Ẹ̀ kómìkì ìtúkà lọ múṣetò ti epo yìí ṣé wọ́n wá rí o ní ẹgbẹ́ ìṣèlú APC àmọ́ ti tò ní Imo.
Kí náà tó?
À ń fi ẹ ṣe wọ́n rí ìdìbò lábẹ́lẹ̀ ìyá dì í ẹ̀yìn ẹ̀mọ̀ ti ṣe kí ẹ̀yìn ẹ̀mọ̀ ti yọ̀ǹda èsì ẹ̀ o. Ọ̀nà yóò ṣe lága ẹgbẹ́ nìyẹn ìbèrè òun ni ò fọ̀ yìí o. Ọ̀nà yóò ṣe lága ti ẹgbẹ́ ìṣèlú APC yẹn, All Progressives Congress ti ìpínlẹ̀ Imo ìyẹn McDonald Ebere ó mọ̀ títò yìí o. Ó wá gíyàn àwọn yóò ṣe dáhùn kópa nínú ètò ìdìbò ti lábẹ́lẹ̀ yẹn ṣe. Àwọn àti wọn fi à bẹ́ẹ̀ ṣe gbogbo ìhun fi hùn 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 àgbọ̀fẹ́ àwọn kan tí àwọn ti gbé òde, àwọn ti gbé òde, wọn fi à ẹ mọ̀ ti gbé òde o fọ̀fi ẹ ti gbé òde òfin tó fi ètò ìdìbò ti lábẹ́lẹ̀ yẹn mú dáhùn dì jákèjádò dédédé 305 wọ́ọ̀dù ìyẹn nẹ́ ní ìjọba ìbílẹ̀ nẹ́. Àwọn fi àwọn ní 27 ìjọba ìbílẹ̀ 27 àfihàn nẹ́ńbẹ̀ yìí o. Àwọn wà ní wọ́ọ̀dù 305 àwọn ìfọ̀fín gẹ̀ bá ká bá wọn lúwòyìn dẹ́ bá wọn tò. Àwọn fi ìdìbò yìí hàn ṣe o. Àwọn fi ẹ òun ní mọ̀ pé fi ó lọ pẹ̀lú rọwọ́ àti rọ̀ṣẹ̀ yìí o. Tó gbé fi àlàáfíà mú ṣe yìí o. Àwọn fi ṣùgbọ́n ṣá yìí o. Ẹ̀yin ẹ̀mọ̀ tí mú èsì ẹ̀, ẹ̀mọ̀ tí mú òde o. Bẹ́ẹ̀ ti ṣe tó yìí o. Ẹ̀yin tí mú èsì ẹ̀yin tí mú léde ẹ̀yin ṣùgbọ́n ṣá àwọn mú èsì ẹ̀ léde. Torí àwọn yìí tí fi hùn hùn fi hàn fi hàn fi àfi àfi yẹn gùn yẹn o. Fi ẹ̀mọ̀ tí mú léde o dàlẹ́ là gbọ́ dáadáa. Tàbá ìfẹ́ ká ẹ̀kúnrẹ́ nínú ìwé ìròyìn Daily Post ibẹ̀ ń ra yìí.
Tó yàyín láti máa ṣẹ́gilẹ̀ ìròyìn tó ń gbóná fẹlifẹli àti ìròyìn tó ń gbóná yàjó yàjó. Ọdẹ́nìkan Ìsáyà ló kọ tèmi jẹ́ orúkọ olùkọ́ mi ni.
Olúwaṣeun Èlíjà aṣọkọ mi àmọ̀bínú kómìkéde kàtán yìí. Olúwaṣe Èlíjà aṣọkọ tèmi nàgbà Ọlọ́run lè dùn mọ́ ẹ títí dà ọ̀làyà àkàbà pàdé wé ayọ̀ àti àlàáfíà òní àkàǹbá wa pàdé yìí ó dàbọ̀.